Na the beef be that.
You see what Sam Larry did to Mohbad? See?
Ó já wèrè ni. Ó fẹ́ dẹ̀ mọ́. Ó kọ́ má ti.
Ẹ pa ọgbọ́n ìlú náà ṣe bàbá má bínú máa lọ. Ah, no, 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 ayé rẹ̀ kò ní máa lọ. Ayé rẹ̀ kò ní bàbá máa lọ.
Nigeria music pátá. Máa ṣe òtún bẹ́ẹ̀ àti ìyàwó ẹ̀. Túndé Malé Junior, gbogbo wọn pátá, Idris, gbogbo wọn pẹ̀lú everybody wọn Marlian music ní ìrántí gbogbo ìyàwó wọn, everybody wọ́n ti kill me. Kí ni mo ṣe? Torí pé wọ́n wá ń fi ọkàn mi fún yín.
Bro, you guys can see now at this fucking hotel. My guy just left now. The Chanjalea, what's it called? By them Sam Larry and all. My phone is with them. You understand?
Ọmọ àwọn ẹgbẹ́ máa kú o.
Well, má worry, má worry. Starting lele, finishing, but you see what's going on here? Naira Marley people and what's it called? By himself. We'll see what's up.
Me now, they are not treating me. Help me. I'm in bro. Please just help me. I don't want to die. Help me, please. Just I'm coming. Oh yeah, come say bye bye. I don't want to die. Mi ò fẹ́ kú o. Wẹ̀ ní wọ́n ṣe kọ́kọ́ látẹ̀kọ́ fi o fẹ́ ṣe. Ee, má pa o, lọ́ba pa láti yòòyè wọ̀, lọ́ba pa ọ fẹ́ pa mí. Ẹyẹ tí gbogbo ayé ń mọ̀ pé má yá mi bì pé àyà máa ń forúkọ ẹni tó bá mú fóònù yẹn dẹ̀. Máa jẹ́ kú ẹ. Àyà wà bẹ́ẹ̀, ó wà bẹ́ẹ̀, àyà wà bẹ́ẹ̀, ẹ̀yà ká wà lọ, àyà wà bẹ́ẹ̀, ó bẹ́ẹ̀. Let's go. Oya, let me.
Ajé, ṣé you know where we do?
Ní kò má ṣe live video, ṣe live.
Let me just see.
Má jù, má worry, má worry, má jù, má worry, má worry, má jù.
Kẹ̀kẹ́ àwọn scott on drug, wọ́n fi pa ọ́ mọ́ mi. Igbe tó bá ti lè dé ní ìbáyìí, máa kọ́ máa.
Jẹ́ another one, wọ́n wá fún mi ní nǹkan mu. Pé èmi máa ń lo drug o, pé kí n mú omi yẹn, omi yẹn ní bottle water ló wà, ok. Èmi nìkan mo mú, kò sẹ́ni tó sọ pé kó mú rẹ̀ o.
Ìwọ nìkan.
Wà láìpàlẹ̀ ògùn Ọlọ́run tó dá mi rí mi, mi nípa ọ̀rọ̀. Mo máa ń fọkàn sáyà lọ́ fi ṣe báyìí fún mi. Ìgbà tí mo wá dá mu, wọ́n wá ní pé àyèmí o, pé mi báyìí o, nípa èmi ò ṣe kankan náà. Èmi tó láwọn ọmọ lórí. Tó láwọn ọmọ lórí tó yẹ kí mi gbọ́ mo gbọ́ ọlọ́gbàjà, mo save sínú, mo save sínú nínú fídíò yẹn.
Mo rí gbogbo ẹ̀.
Àwọn sínú náà ní jírí. Wọ́n wá fi wọ́n sílẹ̀, wọ́n wá ní kékeré mi máa bọ̀ lé. Wípé ó ní pé èmi máa bọ̀ lé o. Wọ́n ní pé àwọn yẹn ṣì wà ń bẹ̀, so wọ́n wá ń tweet wípé Zinoleesky two. Tàtà everybody fẹ́ gbé ní lọ́kàn sọ pé Mohbad Zinoleesky ni. Ó yẹ Mohbad Zinoleesky lọ́lọ́ ń gbé káàkiri. So kí ni ìyẹn wáyé kọ́ gbé kí ni ah Mohbad Zinoleesky kẹ̀ Zinoleesky lọ́fẹ̀ẹ́ yìí.
Ẹ jọ̀ọ́, mo kàn need question kan ní, ibo ni Mohbad wà? Nǹkan tí mo kàn fẹ́ béèrè, ibo ni Mohbad wà? Ah, ẹni ò lè dá mi lóhùn. I'm not supposed to come to this life, but I need to come because I'm pain. I'm dying. I'm dying. I'm dying. I'm dying. I'm dying.
Mohbad is dead. Mohbad. Mohbad. Ah. Ah.
Ah, ọdún mi, Mohbad kú kẹ́. Ah, ẹni tó pa Mohbad ò ní kú rẹ̀. Ẹni tó pa Mohbad ayé máa bàjẹ́ rẹ̀. Ọdún mi ṣá, ọdún mi gan lọ.
Ọlọ́run, wọ́n ti gbé sí.
All station settlement, no case to answer.
Ọlọ́run. Ọlọ́run, wọ́n ti gbé sí.
All station settlement, no case to answer.
Ọlọ́run.
See the body of Mohbad. Can you see his body?
See Mohbad.
See Mohbad.
See Mohbad body. Mohbad body ló ń rùn báyìí.
Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ah, ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí.
Sí Mohbad.
Ìmọ́lẹ̀ ló ń rùn báyìí. Ìmọ́lẹ̀.